Kò sọ wípé àmì tí ó máa bá àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tí wọ́n lórúkọ, tí wọ́n ti di ìlú mọ̀ọ́ká, kò ń ṣe àwọn nǹkan tó ń sọ nìyẹn o. Ó ní pé àwọn tó bá gbàgbọ́, àwọn tó bá gbàgbọ́ nínú ìhìnrere Kristi ní nǹkan tó ń sọ. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí agbára tó wà nínú ọ̀rọ̀ yín láti lè sọ wá di olùṣe rẹ̀ náà. A gbàdúrà pé bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, ẹ ṣí wa níyè, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó bùkún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ tá a ti ń kọ́, òun náà la pè ní ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Sẹ́yìn pé láti ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ fún wa pé ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni. Nítorí náà òní ni ẹ̀kọ́ kẹẹ̀ẹ́dógún, a sì ń lọ sí ẹ̀kọ́ kẹtàlélógún lórí ẹ̀kọ́ yìí, ìyẹn ni ẹ̀kọ́ 23, ibẹ̀ ni ó parí sí. A ti ń ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi nǹkan tí Bíbélì sọ nípa Sátánì àti ìhà tó yẹ kí a kọ sí àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. À ń ṣe àgbéyẹ̀wò náà nípa agbára tí a ti ní ní orúkọ Jésù Kristi, nínú orúkọ Jésù Kristi, láti lè dojúkọ iṣẹ́ èṣù àti láti lè lé jáde nínú ayé wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀kan nínú àwọn iṣẹ́ èṣù tó máa ń ṣe nínú ayé àwọn ènìyàn, àwọn náà ni a fẹ́ gbéyẹ̀wò lónìí. Ṣùgbọ́n ká tó gbéyẹn yẹ̀wò, ẹ má gbàgbé pé nínú ẹ̀kọ́ méjì tó kọjá, nǹkan tí mo bá wa sọ òun ni nípa bí èèyàn ṣe lè ṣílẹ̀kùn sílẹ̀ fún Sátánì láti wọlé. A sọ nípa owú, a sọ nípa ìjà, a sọ nípa àwọn ìwà ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ wípé ó máa ń ṣílẹ̀kùn fún Sátánì láti lè ṣe ọṣẹ́ nínú ayé ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Nítorí náà ẹ má jẹ́ ká gbàgbé àwọn nǹkan yẹn. Nítorí ní òní, nǹkan tí mo sọ fún, tí mo fẹ́ bá wa sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, òun náà ni nípa àwọn ọ̀kan nínú àwọn nǹkan tí Sátánì tún máa ń ṣe nínú ayé onígbàgbọ́ tàbí nínú ayé ẹnikẹ́ni tó bá jẹ́ ènìyàn. Ọ̀kan níbẹ̀ òun náà ni àìsàn. Òun ni àìsàn. Báwo la ṣe mọ̀? Ṣé mọ̀ yìí pé àìsàn kò ń ṣe wípé bóyá à ń sọ wípé gbogbo àìsàn ó wá látọ̀dọ̀ Sátánì rárá. Àìsàn lè wá tó sì jẹ́ pé kì í sọ̀dọ̀ Sátánì. Ṣùgbọ́n ǹjẹ́ àìsàn náà lè wá láti ọ̀dọ̀ Sátánì? Kò ń ṣe pé nǹkan tá a kan rò jáde nínú ọgbọ́n orí ara wa pé gbogbo nǹkan búburú náà, nǹkan tí ò bá ti dáa náà ọ̀dọ̀ Sátánì náà ló ti wà rárá. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ má gbàgbé wípé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe. Nítorí náà tá a bá sọ wípé àìsàn wá látọ̀dọ̀ Sátánì, nǹkan tá à ń sọ náà ni wípé a ó gbé àwọn ẹsẹ̀ Bíbélì tó fi hàn wá bẹ́ẹ̀, a ó gbé yẹ̀wò, nítorí pé à ń sọ nípa àwọn nǹkan tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Ó sì ṣe pàtàkì ká ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń wá látọ̀dọ̀ ẹ̀, àwọn nǹkan tó jẹ́ bí akitiyan rẹ̀ nínú ayé ọmọ ènìyàn. Ẹ jẹ́ kí n ka nǹkan fún wa, kó n ka gbólóhùn kan fún wa láti inú ẹ̀kọ́ ìní yìí tó sọ wípé ó ní pé kì í ṣe gbogbo àìsàn náà ní ojú lásán. Ọlọ́run fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti lè kọ àwọn nǹkan wọ̀nyí sílẹ̀ nítorí èròǹgbà Ọlọ́run fún wa ò ní láti ṣàkíyèsí rẹ̀. A sọ wípé ó gba àìsàn pátápátá, gẹ́gẹ́ mo ṣe sọ, a sọ pé ó gba àìsàn pátápátá ó wá látọ̀dọ̀ Sátánì, ṣùgbọ́n fún Ọlọ́run láti lè fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti lè kọ àwọn nǹkan sílẹ̀ nípa àwọn àìsàn tó ń wá látọ̀dọ̀ Sátánì, a jẹ́ wípé nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣàkíyèsí ni. Ǹjẹ́ mọ̀ wípé tẹ́ bá ń ka Bíbélì yín, kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ kí Ọlọ́run ó sọ. Nígbà tó Ọlọ́run bá wá sọ tán, Ọlọ́run ó wá sọ fáwọn tí wọ́n jẹ́ tó ń sọ fún, tí ó wá sọ pé amòfin ń ṣeré ni ò rárá, kò sí irú ẹ̀ nínú Bíbélì. Nǹkan tí yẹn túmọ̀ sí òní wípé gbogbo nǹkan tí a kọ sínú Bíbélì ó ní nǹkan tí Ọlọ́run ní lọ́kàn tó fi fún àwọn tó kọ ní ìṣípayá láti kọ sílẹ̀. Nítorí náà Ọlọ́run fẹ́ ká mọ̀ ni. Ẹ jẹ́ ká lọ ṣe àgbéyẹ̀wò ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ ṣàlàyé ẹ̀ gan. Ẹ jẹ́ lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí kẹwàá. A bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, ẹsẹ̀ 38 ní ẹni ẹsẹ̀ 38. Ó ní pé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Yóò sọ wípé Jésù ń ṣe kí ni o? Jésù ń ṣe dídá ara. Dídá ara túmọ̀ sí ìwòsàn. Ìwòsàn ni dídá ara túmọ̀ sí. Ìyẹn ni pé ó ń ṣe ìwòsàn fún ta ni? Ṣé mọ̀ yìí pé ìbá ti sọ yìí pé ó ń ṣe ìwòsàn fún àwọn tí wọ́n ní àìsàn tàbí àwọn tí wọ́n ní ọ̀kùnrùn tàbí àwọn tí wọ́n ní àìlera. Ẹni tó kọ Lúùkù tó kọ ìwé ìṣe àwọn àpòsílẹ̀ tá a kà yẹn, ìbá ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sọ bẹ́ẹ̀. Kí ló sọ? Ó ní pé ó ń ṣe ìwòsàn fún àwọn kíni o? Fún àwọn tí èṣù ń pọ́n lójú, tí èṣù ń pọ́n lójú. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní wípé àìsàn, orúkọ mìíràn tí Lúùkù tó pe àìsàn, tó fi ṣàpèjúwe àìsàn, òun náà ni kí ni o? Ẹni tí èṣù ń pọ́n lójú. Àìsàn náà ló ń sọ. Ìyẹn ni wípé àìsàn ó jẹ́ ìpọ́njú látọ̀dọ̀ Sátánì. A ó rí i pé kò sọ wípé àwọn ń ṣe ìwòsàn fún àwọn tí Ọlọ́run ń pọ́n lójú rárá àti rárá. Ọlọ́run ò kì í pọ́nyàn lójú, Sátánì ló ń pọ́nyàn lójú. Ṣé mọ̀ pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tí ò kì í jẹ́ kí ẹlòmíràn, tí ò kì í jẹ́ kó rí ìwòsàn gbà bó ṣe yẹ kó rí ìwòsàn gbà ni wípé ẹlòmíì gbà àti ráwọn tó jẹ́ tó gbàgbọ́ wípé bóyá àìsàn táwọn ń kojú tàbí nǹkan ohunkóhun tó ń àìlera kí àìlera tó ń ṣe àwọn, wípé bóyá Ọlọ́run fi ń kọ́ àwọn ní ẹ̀kọ́ kan ni. Àti irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó sọ wípé Ọlọ́run ń fi nǹkan yìí, ó ń fi ń kọ́ mi ní nǹkan kan ni, ó ń fi ń jẹ́, ó sì máa ń yanilẹ́nu nítorí wípé oríṣi ọ̀pọ̀ ìwé ló wà nínú Bíbélì. Ẹ mọ̀ pé ìwé 76 ló wà nínú Bíbélì. Ọlọ́run ò lo ìkankan ń bẹ̀ láti kọ́ yín ní nǹkan kan. Ó wá jẹ́ pé àìsàn ló wá yàn láàyò láti kọ́ yín ní ẹ̀kọ́. Rárá, kò yẹ kó rí, kò rí bẹ́ẹ̀. Bíbélì sọ fún wa wípé Jésù Kristi ó ń ṣe dídá ara àwọn tí èṣù ń pọ́n lójú, kì í ṣe tí Ọlọ́run ń pọ́n lójú. Nítorí náà, ìpọ́njú tó ní í ṣe pẹ̀lú àìsàn, ìgbà mìíràn wà tó jẹ́ wípé àwọn ẹ̀mí àìmọ́ tàbí àwọn tá à ń pè ní ẹ̀mí òkùnkùn, ẹ̀mí búburú ni ó wà nídìí ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ nígbà mìíràn tó yẹ pé àwọn ni ó wà níbẹ̀. Pàápàá jùlọ nígbà mìíràn tó ní bí ẹni tó bá ní àrùn ọpọlọ nígbà mìíràn, ìgbà mìíràn tó wà tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà tó jẹ́ pé àwọn ẹ̀mí àìmọ́ ló máa ń wà nídìí ẹ̀. Báwo la ṣe mọ̀? Kò ń ṣe nǹkan tí mo mú jáde látọ̀rí ọgbọ́n orí ara mi. Tá a bá wo inú ìwé Máàkù orí 5, a ó rí ọkùnrin, ẹ jẹ́ á lọ ka ìtàn ọkùnrin kan ńbẹ̀, ọkùnrin yẹn tí ó ní ẹ̀mí èṣù. A ó rí i pé àwọn nǹkan tí ó ń jẹyọ nínú ayé ọkùnrin yẹn, ó fẹ́ dàbí àwọn nǹkan tó jẹ́ pé ó ń jẹyọ nínú ẹnikẹ́ni tó bá ń sínwín tàbí ẹni tí tó bá ya wèrè. Ẹ jẹ́ kí a wo ìwé Máàkù orí 5, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé wọ́n sì wà ní apá kejì, wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn Gádárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójú kan náà ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀. Ó ní ó ń ti ibi ibojì jáde wá. Ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sí ẹnikẹ́ni tí ó lè dé, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n, nítorí pé nígbà púpọ̀ ni a ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ẹ̀wọ̀n dè é. Òun á sì dá ẹ̀wọ̀n náà sí méjì, á sì dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti ṣe é rọ̀. Àti nígbà gbogbo ní ọ̀sán àti ní òru, ó wà lórí òkè àti nínú ibojì, á máa kígbe, á sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní orí òkè, ó sáré wá, ó sì forí balẹ̀ fún un, ó sì ń kígbe ní ohùn rara wípé, kí ni ṣe ti èmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí ó wí fún un pé, jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. A ó rí i pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ẹni tá à ń sọ yìí, ó ní ẹni tó ní bí alágànná ni, ẹni tó jẹ́ wípé oníkànkàn, tó jẹ́ wípé ó ń sinwin ni ẹni tá à ń sọ yìí. Ṣùgbọ́n Jésù Kristi ò kàn jókòó pẹ̀lú ẹ̀ kó sọ wípé ṣé mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ wípé èèyàn máa ń sínwín, kí Jésù Kristi á máa ṣàlàyé kó wá sọ pé ẹ jẹ́ kó jókòó, ẹ jẹ́ ń bá sọ̀rọ̀. Rárá, nǹkan tí Jésù ṣe ni pé ní ẹ̀jẹ̀ kẹjọ Bíbélì sọ fún wa, ó ní pé nítorí ó wí fún un pé jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ìyẹn ni wípé ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ẹ̀mí àìmọ́ wọ́n máa ń wà nídìí irú àìsàn bẹ́ẹ̀.
A máa ń wà nídìí irú àìsàn bẹ́ẹ̀. Nǹkan tí ènìyàn sì lè ṣe òun ni nǹkan tí Jésù ṣe yìí, tàbí nǹkan tí mò ń sọ pé nǹkan tí onígbàgbọ́ tó lè ṣe òun ni nǹkan tí Jésù ṣe yìí. Kí ni nǹkan tí Jésù ṣe? Jésù sọ fún un, ó ní pé jáde ìwọ ẹ̀mí àìmọ́. Ó bá ẹ̀mí tó wà ní àìdí nǹkan yẹn, ó bá wí. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀? Ó ní pé ó sì bi léèrè pé orúkọ rẹ, ó sì dáhùn pé Léjíọ́nì ni orúkọ mi, nítorí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ wípé rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀ kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn, àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì túká pẹ́ẹ́, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun. Wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun, wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. A ó rí bí Jésù Kristi bó ṣe ṣe ìtúsílẹ̀ fún ẹni tá a lè rò wípé bóyá àìsàn lásán ló ń ṣe, ṣùgbọ́n nítorí pé àwọn ẹ̀mí àìmọ́ ló wà nídìí ẹ̀. Ǹjẹ́ mo fẹ́ ká mọ̀ wípé bí Jésù Kristi bó ṣe ṣe ìtúsílẹ̀ fún ẹni tó ní ẹ̀mí àìmọ́ yìí, ǹjẹ́ mọ̀ wípé nǹkan tí Jésù Kristi retí wípé àwa onígbàgbọ́, àwa Kìrìsìtẹ́nì, àwa tá ti gbàgbọ́ nínú Kristi, àwa tá à ń jẹ́ ọmọ Ọlọ́run, tá à ń tẹ̀lé, wípé nǹkan táwa náà máa ṣe nìyẹn. Nítorí wípé ó ti kọ́ wa, ó ti fi hàn wá bá a ṣe ń mọ̀ wípé ọwọ́ Sátánì wà nínú irú nǹkan báyìí báyìí, wípé Sátánì ló wà lẹ́yìn irú nǹkan báyìí báyìí, pé nǹkan yẹn ń sojú lásán sẹ́yìn, pé àwọn ti ayé yìí wọ́n lè ṣàlàyé, wọ́n lè sọ oríṣiríṣi, wọ́n lè lọ́gbọ́n orí ara wọn, wọ́n lè sọ wípé wọ́n lè lóríṣiríṣi àwọn ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lè ṣàlàyé pé nǹkan báyìí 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 ni. Ṣùgbọ́n kí ni nǹkan tí Jésù Kristi fi yé wa? Ó jẹ́ ká mọ̀ wípé tí ẹ̀mí àìmọ́ bá wà nídìí nǹkan, wípé kò nǹkan yẹn òun sojú lásán, àti pé nǹkan tá a nílò láti ṣe òun ni wípé ká lé ẹ̀mí tó wà nídìí nǹkan yẹn, ká ṣe kí ni o, ká lè jáde. Àti pé kò ń tún ṣe ìyẹn nìkan ni àpẹẹrẹ tá a rí nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi tó jẹ́ pé ẹ̀mí èṣù ló wà nídìí àìsàn kan tàbí òmíràn. Ẹ jẹ́ ká tó wo àpẹẹrẹ mìíràn. Ẹ jẹ́ á wo inú ìwé Mátí orí 12, ìwé Mátí orí 12 ẹsẹ̀ 22. Ó ní nígbà náà lè a gbé ọkùnrin kan tí ó lé ẹ̀mí èṣù, tí ó fọ́jú, tí ó sì yadi wá sọ́dọ̀ rẹ̀, ó sì mú lára dá, tí afọ́jú àti odi náà sì sọ̀rọ̀, tí ó sì ríran. Ǹjẹ́ rí báyẹn wípé àrí àpẹẹrẹ, mi ò sọ pé gbogbo èèyàn tó bá ti ya odi, tó bá ti ya afọ́jú, òun náà ni ẹ̀mí èṣù wà nídìí nǹkan yẹn. Kó ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ìgbà mìíràn wà, àti pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àìsàn lèèyàn máa fojú rí, ṣùgbọ́n nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Àìsàn lèèyàn máa fojú rí, ṣùgbọ́n nǹkan tó wà lẹ́yìn ẹ̀ òun náà ni wípé àwọn ẹ̀mí àìmọ́ wọ́n wà nídìí ẹ̀, wọ́n wà nídìí ẹ̀. A ó sì rí i pé láti lé àwọn ẹ̀mí àìmọ́ jáde, nǹkan tí Jésù Kristi ti fún wa ní àṣẹ tó sì ti fún wa ní agbára láti ṣe ni. Ó sọ wípé ó ní àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Kí ni ó sọ? Ó ní pé àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lé orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lé oró kì yóò pa wọ́n lára, wọ́n ó gbé ọwọ́ lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Ìyẹn ni pé àmì tí Jésù Kristi sọ wípé yóò máa bá àwọn tó bá gbàgbọ́ lọ ni. Ẹ rí i pé tẹ́ bá wò àmì yẹn dáadáa, kò sọ wípé àmì tí ó máa bá àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tí wọ́n lórúkọ, tí wọ́n ti di ìlú mọ̀ọ́ká, kò ń ṣe àwọn nǹkan tó ń sọ nìyẹn o. Ó ní pé àwọn tó bá gbàgbọ́, àwọn tó bá gbàgbọ́ nínú ìrere Kristi ní nǹkan tó ń sọ ìyẹn, nítorí pé àwọn ẹsẹ̀ tó ṣáájú ká tó dé ẹsẹ̀ yẹn, ó ti kọ́kọ́ rán wọn jáde wípé kí wọ́n lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ó wá sọ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò là, ẹni tí ò bá gbàgbọ́ yóò ṣègbé. Ó wá ní pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́ nínú kíni o, nínú ìrere tó rán wọn jáde láti lọ wàásù. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú ìrere Kristi, ó ti sọ wípé a ó ní agbára láti lé ẹ̀mí èṣù jáde. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ṣeé ṣe ńgbà mìíràn kó yẹ pé èèyàn fẹ́ lé ẹ̀mí èṣù jáde kó wá nira díẹ̀. Kí ni nǹkan tó máa ń fà? Ó ní wípé àkúnṣe àṣẹ lásán ni wọ́n fi ń lé ẹ̀mí èṣù jáde. Agbára náà wà tí wọ́n fi ń lé ẹ̀mí èṣù jáde. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa la ní àṣẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n gbogbo wa kọ́ ni a ní ìgboyà Láti rìn nínú agbára yẹn. Ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run, ó máa ń wá pẹ̀lú ìgbésí ayé tó bá kún fún àdúrà, nítorí pé ìgbésí ayé tó bá kún fún àdúrà, òun ló máa ń fún èèyàn ní ìgboyà láti ṣiṣẹ́ Ọlọ́run. Yẹ nígbà tí ó bá di bí ọ̀la tàbí ọ̀túnla, àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé màá ṣe lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí tí màá fi hàn wá bí àwọn ìránṣẹ́, àwọn ọmọlẹ́yìn Kristi gangan fúnra wọn, tó bó ṣe jẹ́ pé àwọn gangan nílò láti rìn nínú ìgboyà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe àwọn iṣẹ́ ìyanu. Àṣírí iṣẹ́ ìyanu tá a sì fi ń lé ẹ̀mí èṣù jáde, tá a fi ń rìn nínú agbára Ọlọ́run, ó ní láti rìn nínú ìgboyà. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.